Gbogbo yín pé a kú ọdún, ẹ kú ọdún ọjọ́ ìbí Jésù Kristi. Ṣé ẹ mọ̀ pé àwọn ò criticize ẹ̀sìn kankan? So bàbá ńlá kú tiwa kọ́ ló ní ẹ̀sìn, Olódùmarè ló ní gbogbo ìjọsìn pátápátá. A kí yín kú ọdún, àjọ ń ṣọdún ni. Happy Christmas in advance. Ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé. Mo wá kí àwọn ọmọ ọkọ Yorùbá pé a tún kú ọdún tiwa náà, a kú ọdún Èṣù láàlú ògiri òkò. Ẹlẹ́kún ń sunkún, láàróyè ń ṣẹ̀jẹ̀, ó ń sun ẹ̀jẹ̀. Abẹ́niwárà bí òrí dá, abániwárà àrà ni kì í ṣọ̀ràn. Abẹ́niwárà bí òrí dá. Akíwakú ọdún. Èṣù is not a Satan. Èṣù ò kì í ṣe Sátánì. Ìròyìn tí wọ́n rò fún wa ni pé Èṣù o, báyìí ló ṣe rí o. Èṣù ò ní ṣe wáṣìbáṣìbo, àwọn ọ̀tá wa lèṣù máa máa lọ ṣe. Gbogbo ẹ̀dá tó bá sọ pé ó kú bí tẹ́mi Ifákànyìnsọ́lá Ọ̀ṣun ní kẹfẹ́ gbà, Èṣù láàlú ògiri òkò máa lọ ṣe wọ́n ṣìbáláṣìbolo, máa lọ gbéṣẹ́ tí wọn ò ní lè ṣe tán lé wọn lọ́wọ́, máa lọ dà wọ́n láàmú, máa lọ jẹ́ kí wọ́n kúrò láti inú ìdààmú kan bọ́ sínú ìdààmú kan. Àṣẹ́gun. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá nílé lóko lẹ́yìn odi. Èṣù kì í ṣe Sátánì. Sátánì, àwọn náà mọ ohun tẹ̀sù ṣe Sátánì tí wọ́n ṣe fún wọn ní ìran tiwọn lọ́hùn. Security òun ni èṣù tí wá ń bíbáyìí. Tó o bá ti fún èṣù ní wọ́n jẹ, kò ní ṣe é ṣìbáláṣìbolo. Bó o bá ti dalẹ̀, èṣù máa ba tiẹ̀ jẹ́. Tá a bá fọ̀rọ̀ síbì kan pé báyìí ni kọ́rọ̀ yìí ṣe rí, ìwọ tó o bá jọ́ dalẹ̀ láàrin wọn, èṣù máa ṣe é, ó máa ṣe é ṣìbáláṣìbolo. Èṣù ò kí ń dalẹ̀, èṣù máa ń dúró lórí òtítọ́ ni. Security lèṣù jẹ́ nílẹ̀ Yorùbá. Lánàá kan táwọn bàbá wa bá gbé nǹkan kan kalẹ̀, ẹni èṣù bá ṣe tó bá lọ débẹ̀, èṣù máa ṣe ìṣekúṣe ni. Ṣé ti mọ̀ pé èṣù is not a Satan? Security lèṣù jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Ìwọ tó o bá sọ pé èṣù ló ṣí ẹ, ìwọ ló mọ ọwọ́ tó o lọ fẹ́ṣù jẹ. Èṣù má ṣe mí, má ṣọmọ mi, má ṣọkọ mi, má ṣe bí mi, má ṣe ràn mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. A kú ọdún èṣù dé. Èṣù is not a Satan. A kí gbogbo ọmọ ọkọ Yorùbá tẹ jáde bìbà. Ànílẹ̀ Yorùbá ti gba ìtúsílẹ̀. Àná kan tí wọ́n fi àwọn ẹ̀sìn káńkó àwọn bàbá títí wa lánàá, kálukú ò lè ṣe bó ṣe fẹ́, nítorí pé àwọn bàbá títa náà, púpọ̀ nínú wọn bá tàn wọ́n dẹ̀ bá rọ́bá. Àmọ́ ṣá, ibi tí wọ́n bá tì wọ́n sí lánàá ni wọ́n ń lọ. Ṣé wá ráwa generation, orí wa ti wá pé bèbí ti ṣẹ́jú, ọpọlọ wa ti ṣiṣẹ́. Àwa wò ó pé kí ni nǹkan tí wọ́n rí tí wọ́n fi ń bà àwọn nǹkan yìí jẹ́. Àwọn aláwọ̀ funfun tí wọ́n gbé ẹ̀sìn wá bá wa ń bí, wọ́n gbé nǹkan tí Yorùbá ìṣẹ̀ṣe wọn lọ gbé lárugẹ lọ́hùn. Tí òyìnbó kó tó lè máa pàǹpà nǹkan, òyìnbó ní nǹkan tó ń generate nídìí nǹkan yẹn ni. Wọ́n ń generate nǹkan kan nídìí tí òyìnbó bá ti ń gbé nǹkan kan lárugẹ, tó ti ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, wọ́n ń generate nǹkan kan bẹ̀ ni. Ọmọ aláṣọ wa ń wà kísà, ọmọ ẹlẹ́ran wọn ń jẹ egun, ọmọ onílé ń sun búkà, kálukú wọn ń ṣe bálabàla, ó ti di horo sí horo gbàgbòs. Ìgbà tó ṣe pé a ti fi ọ̀nà sílẹ̀, inú igbó ni kálukú ń tọ̀. Wọ́n ti sọ fún wa wípé ìṣẹ̀ṣe, àwọn kan sọ pé ìṣẹ̀ṣe ló mú ìdààmú wá sílẹ̀ Yorùbá, tí wọn ò mọ̀ páwọn gangan ní ìdààmú àdúgbò, tí wọn ò mọ̀ páwọn gangan ní bàbá wèrè àdúgbò, tí wọn ò mọ̀ páwọn gangan lọ síwọ̀n ènìyàn. Tó bá ṣe yí pé wọn ò gba ẹ̀sìn kankan láyè nílẹ̀ Yorùbá ni, ayé wo ò lè rí báyìí, nítorí pé a máa ṣe òtítọ́ láàrin ara wa. A ti mọ̀ pé ẹni tó bá dalẹ̀ máa bálẹ̀ lọ, ẹni tó bá dalẹ̀ ó máa bálẹ̀ lọ. Babaláwo tó bá lọ jí ìyàwó oníyàwó dó lẹ́yìn, èṣù máa ṣe ṣìbáláṣìbolo, nítorí pé ó jẹ́wọ́ ni. Lánàá kan, inú kan làwọn bàbá wa fi ń bára wọn lò. Wọn ò ní ṣàbòsí. Ẹni tó bá ṣàbòsí ara wọn, ilẹ̀ máa mú. Ìgbà tí wọ́n gbé ẹ̀sìn dé, ibẹ̀ làwọn àáfàá àti wá ìsìgìfàrù jáde. Ẹni bá ti ṣe ohun tí ò dá, wọn ní ìsìgìfàrù gbé. Ẹni bá ti pààyàn, tó ti bà yé ẹni ẹlẹ́ni jẹ́, tó ti fẹni ẹlẹ́ni ṣẹ́ṣọ́ ògúròdò, wọn ní ìsìgìfàrù gbé. Ẹni tó bá wóyàwó oníyàwó mọ́lẹ̀, wọn á ní sìgìfàrù gbé. Ṣé ẹ ti ríbi tá a bára wa dé? Tẹ́ ẹ bá rí babaláwo òtítọ́, babaláwo tí fá yẹ, tí fá gbè, ifá orí mi rèé o.
Ọ̀rúnmìlà bàbá àgbọn mèrègùn àtórí ẹni tí ò sún wọn ṣe. Tó bá ṣe wípé gbogbo wa dúró lórí ìṣẹ̀ṣe ni, a lè rí bá a ṣe rí. Ẹ wá wo bí tá a ti bára wa, kálukú wá ń fẹ̀sìn bojú, wọ́n ń ṣàbúrú kiri. Tẹ́ bá rí àáfàá mi lóde, á wọ gbogbo ẹ̀ láti òkè désàlẹ̀, tìmùtìmù kẹ́gbìndà sínú ni. Tẹ́ bá rí pásítọ̀ lóde, á mú gbogbo sùtánà, gbogbo ẹ̀ ló máa wọ̀ látòkè désàlẹ̀, tìmùtìmù kẹ́gbìndà sínú ni. Òtítọ́ ò sí nínú ayé wọn, irọ́ ni wọ́n ń gbé kiri. Tá bá wá rí àáfàá tó lótìtọ́, àwọn tí wọn ò lótìtọ́ wọn á máa bàjà. Tá bá rí pásítọ̀ tó gbé òtítọ́ dání, àwọn tí wọn ò lótìtọ́ wọn á máa bàjà. Babaláwo èké wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá rẹpẹtẹ, ilẹ̀ máa mú yín. Àwọn alálẹ̀ máa dìde ogun sí gbogbo èyí tẹ́ ń ba ẹ̀sìn Yorùbá jẹ́, tẹ́ ń ba ṣìṣe jẹ́, tẹ́ ń jẹ́ kí wọ́n máa rí ẹ̀sìn Yorùbá ní ẹ̀sìn apààyàn, ẹ̀sìn górígórí, ẹ̀sìn gọ́rùngọ́rùn. Àti ẹ̀dúpẹ́ pé Olódùmarè ti ń fojú àwọn ọmọ àlè hàn. Mo kí bàbá wa Oríyọmí Hamzat, ògo Ìbàdàn, ògo àgbáyé. Program kan wọ́n ṣe lánàá, wọ́n ní bàbá aláwo, Aláàjì bàbá aláwo. Ṣe ti rí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi ẹ̀sìn bojú? Ẹ̀yin máa mú nǹkan ṣiṣẹ́ ìṣẹ̀ṣe, ẹ fi dìde, ẹ fi gòkè. Tẹ́ bá wá dẹ́ta, ẹ máa porí ìṣẹ̀ṣe láì dá. Ṣiṣẹ́ iṣẹ́ tí ń bá já tó fi ń bá ìyá ẹ̀sùn, ṣiṣẹ́ iṣẹ́ tó ń béwúrẹ́ tó fi ń bá yàwó ẹ̀sùn, tó fi ń bá ìyá ẹ̀sùn, ṣiṣẹ́ iṣẹ́ yẹn máa mú yín, nítorí pé ẹ ti jẹ ìwọ. Ẹ Yorùbá wọn kò sí nǹkan kan tá a bá lẹ̀, a lè tẹ̀lé nǹkan kan. Ẹ̀yin ń gbé tẹni ẹlẹ́ni lárugẹ. Tó bá ṣe pé àná Muhammad sallallahu alaihi wasallam tí ò bá jẹ́ ní ẹ̀ṣà tó nífẹ̀ẹ́ ìran ẹ̀ tọkàntọkàn, kò ní sí ohun tó ń jẹ́ Ìsìláàmù mọ́. Ẹ ní lè máa lọ sílẹ̀ Lárúbáwá máa lọ pírèsì fún wọn, bẹ́ẹ̀ dẹ̀lẹ̀ ní máa lọ sílẹ̀ Rome. Àwọn pàtàkì nǹkan wọn ni. Ìwọ àfáà tó máa bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó ṣe pé Yorùbá ló máa fi ṣe wáàsí, tó máa bà á jẹ́, òun ba yí ara ẹ jẹ́, òun bà ọmọdọ́mọ ẹ jẹ́ ni. Nítorí pé Yorùbá kún èmi lójú. Kò sọ́gbọ́n kí ìran yẹn wà kó má kù síbì kan. Ibi tá a bá kù sí, kó Lódùmarè kó tún wá ṣe. Ẹ wo ibi tá a ti bára wa. Ọdún ẹ̀ẹ́rí pé lánàá kan tá bá rí nǹkan bíi 10 years ago, kò sí ohun tó ń jẹ́ pé bóyá àwọn kan praise ìṣẹ̀ṣe lórí íńtánẹ́ẹ̀tì. Ṣe ti rí pé bèbí ti ṣẹ́jú? Ohun tó wá gbé àwọn ọmọ ọkọ Yorùbá dìde báyìí, táwa náà wá support àwọn bàbá wa. Èèyàn ò lè dá mi dúró nítorí pé Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ìwọ tó o bá rí nǹkan tí mò ń ṣe níṣe nírí pé nǹkan tí ò da tàbí mi ìmọ̀ ohun tí mo ṣe, ìwọ gangan ni kó o lọ yí ọpọlọ ẹ wò, kó o lọ sí yàpá apá òsì, kó o lọ sí àrò apá òsì náà. Ìwọ tó o bá ń ti Ìbàdàn bọ̀, apá ọ̀tún ló máa yà sí Lárò. Tó o bá ń ti Èkó bọ̀, apá òsì ló máa yà sí Yábà apá òsì, kó o lọ ọbẹ̀ kan lọ test ọpọlọ ẹ. Nítorí pé mo sọ fún yín pé Yorùbá ni mí, Yorùbá nìran mi. Mi ì lè torí pé mo gbẹ̀sìn Islam kí n wá sọ pé ó kubi tí àwọn bàbá tèmi fẹ́ gbà. Èmi nífẹ̀ẹ́ ràn mí tọkàntọkàn. Ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, ṣé ẹ rí kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀? Ibẹ̀lẹ̀ ti máa mọ̀ pé Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Àwọn àwa generation, generation no nonsense ni, generation tí ò sí wí, generation tó pọ̀lú òdoríkodò, generation tó mọ pàtàkì ìṣẹ̀ṣe, òun làwa yìí. Àmọ́ ṣá, ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ ọ́, tẹ́ ẹ gọ sábẹ́ ẹ̀sìn, ẹ mọ value tó wà nídìí ìṣẹ̀ṣe, ẹ mọ agbára tó wà nínú ẹ̀, ẹ̀ ń purọ́ ni. Àbòsí òdẹ̀ lérè. Gbogbo àbòsí yín, Olódùmarè máa tú àṣírí gbogbo yín, nítorí ẹ mọ òtítọ́, ẹ lè sòtítọ́. Bíbélì ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira. Òtítọ́ làwa gbé dání, àwa máa sọ òtítọ́ títí a máa fi kú ni. Ẹni tí ò bá dùn mọ́ kó lọ pokùnso. Òun ni Oríyọmí ọmọ Kẹ́hìndé olórin. Ó ní ọba tí ó fọ́ ọ̀tẹ̀, ó mọ ohun tó ń ṣe ló ṣe ń kí wá ń lọ káhùwà re lọ́tẹ̀wọ́ ọmọ àdàmọ̀ tún wá ń lékún níbi kan rẹ̀yàn tó ga kan sì máa lépa. Báwọn ọmọ ọba kan Yusuf ṣe dìtẹ̀ ọjọ́ sí ọ̀tẹ̀ yìí tẹ Yusuf ojú rí tó nígbẹ̀yìn ọ̀tẹ̀ Yusuf padà kórè ní. Ṣe ti gbọ́? Àwọn ọ̀ràn kan dìtẹ̀ Yusuf lánàá, àwọn ọ̀ràn ẹ̀ gbogbo bó ṣe lè ń ká ẹ̀ dìtẹ̀ ọmọ Yorùbá tó a máa làlùyọ. Ìwọ tó ń dìtẹ̀ rẹ̀, má ṣe dẹ́kun ìwà rẹ̀. Mọ́níyàmílà sọ́ọ̀lì afárí nọ́ọ̀sì yìí wàmọ́níyà sáfà léyà. Wọ́n ń dìtẹ̀ rẹ̀ kó lè rọ́nà àbáyọ ní ọ̀nà tí mo wí wa láì kó má lè rújú. Ṣùgbọ́n kàkà kọ́mọ́ olóore nu sí pápá o, Mọ̀nàmọ́ná Ọlọ́run mi ìyàtọ̀ kóore ní, torí wípé ẹni tí ó lóògùn á lọ Ọlọ́run, ẹni tí ó náà tẹ̀ àhùwà re, ẹni tí kì í ṣe èpè là máa súre o, ẹni tí ó na bòsì á lòónú mímọ́. Àbòsí ó léèrè ó ń balẹ̀ jẹ́ ni, àbòsí yìí ní wá sí àìdá ni, alábòsí ò fẹ́ mọ̀ pọ́nmọ́ yẹn ni ó lè ṣàbòsí ó kílẹ̀ tán, torí wípé kówó lè yọ nídìí àbòsí ṣíṣe. Ṣe àmọ̀ pé àbòsí ló pọ̀ jù láàrin ẹ̀yin kan tẹ́ ẹ fẹ̀sìn bójú? Alábòsí ni yín, alábòmọ̀rù. Ẹ wá ayé yín bó ṣe rí, ẹ tún lára ara yín. Ògo Yorùbá ti búyọ, ògo Yorùbá ti búyọ. A kí ẹ̀yin Kìrìsìtẹ́nì pé ẹ kú ọdún èní, ẹ kú yèdùn. Ẹ wò, oúnjẹ ọdún ti kúnlé mi bìbà. Àwa táwọn ò ráyè òṣì, àwa tó yẹ pé ìfẹ́ tó Lódùmarè fi dáyé làwa dúró lé lórí, àwa táwọn ò criticize lórí ẹ̀sìn kankan. Ìgbà tí ò ṣe baba lẹ́kù tèmi ló nẹ̀sìn, tí ò ṣe pé baba lẹ́kù tèmi ló ń jọ́sìn fún, kí ló wá kèmí pẹ́ nìkan ò sí lójú ọ̀nà? Àwọn ò tiẹ̀ ráyè òṣì, àwọn ò ráyè ẹ̀yà, àwọn ò ráyè ṣàkùṣàkù, àwọn ò sí gbogbo trash yẹn náà. Kọ́lọ́dún ṣọdún ni, ẹni tọ́dún bá ti bá láyé kó ṣọdún. New Year ló ń bọ̀ yọ, ọdún gbogbo wa ni. Mo tiẹ̀ fẹ́ bí yín, ẹ̀yin kan tẹ́ ẹ sọ pé a gbọ́dọ̀ celebrate New Year, ṣé ẹ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àfáà ló ń lọ ṣiṣẹ́ lọ́dà gọ́ọ̀mẹ̀ntì? Kí ló dé tí wọ́n fún yín lọ́dún tẹ́ ẹ gbà táyìn òbí sọ pé ẹ̀yin ò ẹ̀yin ò? Kí ló dé tẹ́ ẹ fi ka kàlẹ́ndà yẹn? Kí ló dé tẹ́ ẹ fi kà pé ọdún báyìí mo dáyé, ọdún báyìí mo dáyé? Ẹ jẹ́ kó ń di òṣì. Àdìtú nínú nílé ayé, kò sẹ́ni tó lè mọ̀. Ẹni tó tu tó dì í ló lè mọ̀ ọ́ tú. Ẹni tó dẹ̀ dì í náà lọ́ba tó ní wá, òun ló mà ti tu ẹ̀. Ẹ̀yin tá ẹ ní ká má celebrate Christmas, ọ̀fọ̀ ti yín o, ẹ̀yin lẹ́nu ìṣòro. Irú àwa ìkọ́nà tiẹ̀ ń bá sọ, nítorí pé bèbí ti ṣẹ́jú lọ́dọ̀ tiwa, orí tiwa ti pé, làákàyè wa ti fapò. Kí ló dé ta fi máa bára wa jà? Kí ló kan àwa? Wọ́n ti gbọ́njẹ ọdún wá bìbà pítùnú àwẹ́dẹ̀mí náà gbé tèmi lọ, bíléyàdé máa gbé lọ. Wọ́n ti gbé wá, nǹkan ti kúnnú léyìí bìbà. Kí ló kèmí? Ìfẹ́ tó bá dání wáyé sọ fún wa pé ká máa lò ó là ń lò yẹn. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, akíyín, ẹ kú ọdún, ẹ kú ìyèdùn, ẹ̀mí yẹn á ṣe púpọ̀ ọdún láyé. Ẹ jẹ́ ká fi ìfẹ́ lò, ẹ jẹ́ ká fi òtítọ́ lò. Òtítọ́ ló máa lékè, òtítọ́ ló máa Adéyẹmọ ní lọ́rọ̀ ẹ̀ ṣe ń lékè, òtítọ́ ní Fákànyìnsọ́lá ní lọ́rọ̀ ẹ̀ ṣe ń lékè. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe òtítọ́ láàrin ara wa. Gbogbo ohun tá a bá dáwọ́lé láyé tí ò bá ti sí òtítọ́ ń bẹ̀, asán lórí asán ni. Kí n tó lọ jìnnà nínú ọ̀rọ̀, mo kí ẹ̀yin bàbá mi nínú OPC, mo kí yín, mo kí yín, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, nítorí pé àwọn OPC ṣiṣẹ́ kan fún mi, successfully job ni. In fact, wọ́n dùn mí nínú OPC tó wà lérí àmì. Ẹnìkan ló ń sọ pé kí ni mo fẹ́ ṣe fóun, ó wá sí ṣọ́ọ̀bù mi, ó wá kó ọjà, á ti máa lọ bí 6 months. Ọkùnrin ni ó, ó wá jára ìlú òkè yẹn, ẹnu ẹ̀ dùn gan. Gbogbo ẹ̀dá tẹ́mi bá dẹ̀ ti rí lọ́mọ Yorùbá, mo ti finú tán. Mi mọ̀ pé kàńdánú àwọn ọmọ Yorùbá lọ́ba dániwáyé sọ pé ó yá lọ́ba ná lọ ṣẹ̀ sáàmù fún bóyá pass. Olódùmarè dẹ̀ jẹ́ kí n pass bò, òun ló dalẹ̀, òun ló rí rẹ̀ nírí pé ẹlẹ́hàá lélẹ́yìí kò lè ṣe nǹkan kan fún un. Mo wá ń sọ fún yín pé ẹ̀ha ti tèmi sẹ́, ànẹ́mi òun ṣolòṣì ẹlẹ́hà. Ẹ̀ha tó rí ẹ̀ pé lèmi ká ọba tó ní mí ló fi mí pamọ́ fáwọn àkókò kan. Ẹ̀ha tí mo ká kò sọ pé kí n má jà fún ẹ̀tọ́ mi, kò sọ pé kí n má jà fún right mi. Ẹ̀ha mi ò sọ wípé kí wọ́n máa rẹ́ mi jẹ, kí n wá sọ pé torí pé mo hẹ́ha o, kí n wá torí pé ẹlẹ́hà ni mí o, ó níbi tí mo ti lè sọ̀rọ̀, ó níbi tí mo ti lè jà, mí gbọ́dọ̀ claim right mi. Ẹ̀ha tiwo ò sí rú ẹ̀, nítorí pé àwa ń káàkiri, àágùn títí wa làwa ń jẹ, àágùn wa la fi ń gòkè. Mo kí ẹ̀yin OPC area mi, bàbá mi, mo kí yín gan, mo gbé fún yín, mo gbé fún yín, mo gbé fún yín, nítorí pé àpọ́nlé tí wọ́n fún ọmọ ọkọ Yorùbá kò kéré rárá. Ọjọ́ tí mo kọ́ lọ rí bàbá mi, wọn ò mọ̀ pé rí àyẹn gangan lọ́dọ̀ mi.
Bí mo ṣe yọ báyìí, ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé ẹ rí ògo Fákànyìnsọ́lá, ẹ ti já mọ́lẹ̀, ọ̀tẹ̀ ni ẹ kò ń di òṣì. Ìjọ tí wọ́n kọ́ lọ visit wọn níbẹ̀, àwọn ọmọọṣẹ́ wọn ni mo bá. Mo ní mo mú ẹjọ́ ẹnìkan wá ni wọ́n wá ní kí ní sùúrù, wọ́n pe ọ̀gá wọn, wọ́n wá ní kí n lọ bá a. Bí bàbá mi ṣe jáde nínú ilé báyìí tí wọ́n rí mi, wọ́n ní ẹ́ tí wọ́n ṣe kọ́kọ́ gbóhùn mi tí mo ní Yorùbá ni mí, Yorùbá nìran mi. Bàbá mi ní ẹ́ ìyá mi, níbo síbo, láti bo síbo, níbo lẹ ti ń bọ̀, kí lẹ wá ṣe? Ọmọ ọkọ Yorùbá, Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, àálẹ́ ń bọ̀ lẹ́yìn, Jagunlabi ńlára wájú, ẹkùn tákìrì gbẹrẹ ẹ̀ níjà lẹ́yìn ọmọ kò sọ ọmọ ọmọ ògùn adúláwọ̀, mẹ̀sáyà lẹ Yorùbá, gbé e fún, gbé e fún, gbé e fún. Ah, Ìgbòho òòṣà, adùnbárí má tó ṣe ò lọ máa Adéyẹmọ. Mo mọ ọmọ Adéyẹmọ, ayé mi ní ìtumọ̀ sí mi. Èmi mọ̀ gbóòṣà o, ayé mi ṣe bẹ́bẹ́. Gbogbo ẹni bá dúró tọmọ Adéyẹmọ tọkàntọkàn o, Olódùmarè á máa tó fún gbogbo wọn. Tọ́ bá fẹ́ rí náà, wọ́n á rí náà. Tọ́ bá fẹ́ rí lò ó, dandan nìkan rí lò ó. Àmọ́ gbogbo ẹni bá ṣe inú méjì pẹ̀lú ọmọ Adéyẹmọ, ó máa wà lójú kan ní, ó máa jẹyẹ ẹja nú kànga o tí ò ní rí bíṣàn lọ. Èmi fi inú kan tẹ̀lé ọmọ Adéyẹmọ, ayé mi ní ìtumọ̀ sí mi. Èmi tẹ̀lé ọmọ Adéyẹmọ ò, mo mọ ọmọ ọkọ Yorùbá pátápátá. Èmi fọkàn kan tẹ̀lé ọmọ Adéyẹmọ, ayé mi ní túmọ̀ sí mi, ìgbà mi dẹ́mi lọ́rùn o. Ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ, ọmọ Adéyẹmọ, Ìgbòho ṣà, owó bàbá àdámi tàwa. Olólùfẹ́ mẹ́kúnnù ló jẹ́ o, àlànà mẹ́kúnnù ló jẹ́, òrùlọ́wọ́ mẹ́kúnnù ló jẹ́. Wọ́n balẹ̀ ẹ jẹ́ nítorí àwa Yorùbá ni. Wọ́n daṣẹ́ rú nítorí àwa Yorùbá ni. Wọ́n tún pààyàn sí ẹ lọ́rùn o nítorí mẹ́kúnnù ní. Kàkà kóró ọmọ Adéyẹmọ ò sọ yí pé nógó ibà kí o, nógó ibà kí, nógó ibà kí o, nógó ibà kí o, ọmọ Adéyẹmọ. Ó níbi tí mo ti lè sọ̀rọ̀, ó níbi tí mo ti lè. Gbà máa bá mi share sí orí WhatsApp mi, kò share sí gbogbo ẹ̀ lọ́bẹ̀. Mo ti send ẹ̀, kàn máa click ẹ̀, ó bá ti kúkú máa share lọ. Mo kí àwọn OPC látòrí bàbá wa rẹ, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ bá mi kí ààrẹ o, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ bá mi kí ààrẹ o, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, bàbá wa Gani Adams o, ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn ọmọ yín jọ mí lójú o, wọ́n fìfẹ́ bá mi gbé. Àwọn ọmọ yín já mi lójú o, wọ́n fìfẹ́ ra gàbò mi o. Èmi gan mi mọ nǹkan tí mo lè ṣe, wọ́n dùn mí nínú o. Gbogbo OPC pátápátá, gbogbo yín ni mo kí. Ẹ ní ṣiṣẹ́ ṣe iṣẹ́ tẹ́ ẹ máa ṣe tó máa kó báyìí, Olódùmarè ò ní jẹ́ kẹ́ ẹ gbà á. Ìyí tí wọ́n bá dẹ trap ẹ̀ kalẹ̀ fún yín pé ó yẹ wá lọ kó sí èṣù àṣẹ wọ́n sì bá ṣìbò àṣẹ́gun tó ti fi sí gbogbo ẹ lọ. Ìyí tó bá ti fi sí, o lè máa wo orí ìtẹnìkan kó tún click ẹ̀ ń bẹ̀, kó máa forward ẹ̀ káàkiri bẹ́ẹ̀. Ẹnìyẹn wọ́n sọ fún mi pé kí ni mo fẹ́ ṣe. Ó wá rí mi nídìí pé ẹlẹ́yà lélẹ́yìn náà kò mọ bó ṣe ń lọ. Èmi dẹ̀ sọ fún yín pé grade by grade lọ̀rọ̀ ẹ̀há yìí. Ẹ̀ha ti tèmi tí mo há, ó yàtọ̀ sí gbogbo ẹ̀há lágbàáyé, nítorí pé ká tó lè rí ẹni tó máa dìde, tó máa stand fúnra ẹ̀, ibẹ̀lẹ̀ tí máa mọ̀ pé ọmọ ọkọ Yorùbá lèmi. Ẹlòmíì fẹ́ ṣe, ẹlòmíì lè ṣe ju tèmi lọ bọ̀, wọ́n ti fi gbàgà sí lọ́wọ́ báyìí, kò násẹ̀sì sáyé rẹ̀. Olódùmarè ló ṣe tiwa báyìí, ló fi rọrùn fún wa.
Olódùmarè ò dẹ̀ jẹ́ ká wà nípò pé à ń tọrọ. Olódùmarè ò jẹ́ ká wà nípò pé ẹ bá bí àlà àṣírí ààbò adáńgájí àṣìẹ́dà agallant adúróore àgàtàn dúró rárá, a balance gan. Ẹnìyẹn, ọjọ́ tó fẹ́ wá sọ́dọ̀ mi, mo lọ sí ọjà yẹn, mo lọ sí ẹnìkan lọ́wọ́, ó dẹ̀ cross títì wá bá mi. Òun ló bẹ̀bẹ̀ fẹ́ni tá à ń sọ yìí, ó bẹ̀bẹ̀ fún. Mo dẹ̀ wọ́ pé jọ ohun tó ọba adániwáyé ṣe fún wa, ó máa pọ̀ sí ni. Ó dẹ̀ wá cross bá mi, ó ní onídìí kan báyìí, onídìí kan báyìí. Mo ní ó dá ẹ wá sí ṣọ́ọ̀bù ní tilẹ̀ ń tọ́lọ́run kò sọ mí pé òun ò ní fún mi sísìn ìjọ tó wá kọjá. Ó dẹ̀ kó ọjà, a kó ọjà yẹn fún, ọjà yẹn pọ̀. Ó ní ẹ má bínú o, tó bá dọ̀tún lòun àmọ́ wa. Mo ní kí ló dé tẹ̀ sọ fún mi tẹ́lẹ̀? Mo dẹ̀ tó wá wò pé jò ṣebí Yorùbá la jọ ń sọ. Mo kó ọjà yẹn fún past 6 months, kò fún mi sísì. Tí bá wá pé ó ń drip mi, kò mọ̀ pé mi gan bàbá íńtánẹ́ẹ̀tì gidi tí orí ẹ̀ pé gan gidi. Ó wá ń drip mi báyìí, màá wá rí ẹ send account yìí. Mo wá wẹ́ kí ni mo lè ṣe tí bá ní kí n kó àwọn boys kí n lọ treat fuck up ẹni, wọ́n á ní mo ráìdì ẹni, torí ìwèrè ilé la ṣe ń ní tìta. Wọ́n mọ̀ mí lérí àmì, mi gbọ́dọ̀ nàka sí àwọn boys mẹ́rin lásán pé ó yá ẹ follow, wọ́n máa treat fuck up ẹ̀ bọ́. Àgbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nítorí pé ọba tó ní wá ti fi wá hàn, orúkọ yẹn kò gbọ́dọ̀ bàjẹ́, nítorí ẹni tí ò bá mọ ibi tọ́rọ̀ sí ń bọ̀, wọ́n á ní àwọn lọ ráìdì ẹ̀ ní torí pé ó jẹ́ something ni. Mo wá wò ó pé jẹ́ ká tọ́ ẹsẹ̀ òfin bọ̀. Mo lọ bá àwọn bàbá mi OPC. Ìjọ tí mo lọ bá bàbá mi, bàbá mi pọ́n mi lé, wọ́n fún mi ní jíjẹ, wọ́n fún mi ní mímu, wọ́n fún mi ní wíwẹ̀. Ah, bàbá mi dúró tán pẹ̀lú mi ni pé sẹ́ èmi fojú kàn ẹ́ lẹ́ni, dandan ni kó o ráyọ̀, kó o ríre, kó o rí dùnú. So àwa kúrò nídìí òṣì o, ọmọ ọkọ Yorùbá làwa. Wọ́n fún wa ní jíjẹ gan, wọ́n fún wa ní nǹkan jẹ́ ajẹ́ nǹkan gan correct. Àṣàbí Fákànyìnsọ́lá aláṣàbí o, wà ló gbà yí pẹ́ láyé, ikú òjijì ò ní pa ẹ́ o. Àrídùnnú ló jẹ́ fọ́mọ Yorùbá pátápátá, ò ní padà dárí pò ṣe ò bọ̀wọ̀ lọ lọ́wọ́n ọba. Ògùn àgbáyé ló jẹ́, ògùn tó ń bọ̀ yìí aṣojú ẹ̀mí ẹ, ò ní kánjú kú, ò ní fọmọ jíjà yóò bá, ò ní fọkọ jíjà yóò bá, ò ní fara rẹ̀ jíjà yóò bá, ò ní fàwọn olólùfẹ́ rẹ̀ jíjà Yorùbá o. Bàbá mi pọ́n mi lé, wọ́n pọ́n mi lé, wọ́n pọ́n mi lé, àwọn pọ́n mi lé, respect, inú mi dùn. Ṣé àwọn kan tó bá ń pọ́n wa lé ó làwa máa pọ́n lé. Yẹ́misí ni ọ̀rẹ́ pọ́n mi lé ẹ̀ẹ́, ṣó ti yé yín? Wọ́n pọ́n mi lé gan. Mo wá kẹjọ wọn ní ẹ́ níbo nílẹ̀ yìí náà, wọn ò mọ bó ṣe jẹ́. Mo ní yóò tiẹ̀ try mi ni. So àwa ń dẹ̀dẹ̀ ìgbà tó bá dání wáyé fẹ́ treat fuck up ẹ̀, bọ́n ṣe fún mi ní information ni pé ó wà lọ́jà lábá lọ lánàá. Ìgbà tá a dọ́jà, ṣáàdì gbàgbó só ti rò pé tóun bá ti pariwo àwọn ìyá mi kan, àwọn ọmọ méjì yóò èjì rẹ̀ dújọ bí mi ò jẹ́ kóyàn eléjì rẹ̀ kéré o, òòṣà lèjì rẹ̀, òòṣà níbejì, òòṣà gangan lèmi tí mo jókòó yìí o, nítorí òòṣà lèjì rẹ̀ o, ẹ̀gbọ́n èjì rẹ̀ gan òòṣà náà jẹ́ o, ìbejì náà bí lèmi, ẹ̀gbọ́n mi gan tún bíbejì o, èmi gan máa bíbejì láìpẹ́, tọmọ ọkọ Yorùbá máa wá bá mi yayọ̀ o, àbí má bímọ mọ́. Ẹ bá gbọ́ pé Fákànyìnsọ́lá bíbejì, máa yayọ̀ tí bá borí ayé o, aláṣàbí ayayọ̀ tó bá borí ayé o, aláṣàbí amáṣọ́ mú fìlà, mọ̀rúfà amáṣọ́ mú fìlà, àwọn aránṣẹ́ pàlàwọ́ mi iṣẹ́ fi hù wà ó yayọ̀ o, àṣàbí máa bá bá dé ga tó bá borí ayé. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ni mo pọ́nlé, àmọ́ ṣé òun náà ṣí ó ba. Ìgbà tá a wá dé ọ́fíìsì wọn, kò mọ bí mo ṣe jẹ́. Wọ́n wá narrate ẹ̀ fún ara ẹ̀, wá wálẹ̀ wò ó, wá ń dọ̀bálẹ̀. Mò ń jẹ́ kó yẹ pé kí ló ṣe yín, ṣó yẹ kẹ́ máa dààmú mi? Mi ń dààmú èèyàn rí inú ayé náà. Mò ń sọ fún pé àdàbí tó bá ṣe pé mo mú nǹkan ní nǹkan débi tí business mi délé ní lókù. Àná kan táwa fi 5,000 bẹ̀rẹ̀ business, wọ́n bú wa, àmọ́ ṣé òtítọ́ tá a ṣe ó gbé wa dókè. Inú kan máa lọ tún dára ẹyẹ, inú kan máa lọ tún dára.
Bí èèyàn bá lòónú méjì, Ọlọ́run mi ni ó dá lẹ́jọ́, ọba rínú róde ni. Inú kan làwa máa máa lò ó. Tó bá lónú méjì sí wa, èṣù máa ṣe é ṣìbá láṣìbolo ni. Mo wá ń jẹ́ kó yẹ pé gbogbo ìdààmú tí wọ́n ọ̀gbẹ́ni yìí ń dààmú ò lótìtọ́, òtítọ́ ló sọnù láyé ẹ̀ ló ṣe ń dààmú. Kí ló dé tó fẹ́ máa dà mí láàmú? Mi ń bá tèèyàn jẹ́ náà. Àná táwa ń sẹ̀lẹ̀ tí ọjà tọ́jà wọn bá lé, a máa dá padà ní. Tí ọjà wọn bá lé sí wa lọ́wọ́, àdá padà. Wo bàtà bá lọ ọjà, ìyẹn kọ́ ló máa sọ pé káwa má débi tá a fẹ́ dé. Èyí kò ní nǹkan tí wọ́n ń jẹ mọ́ títí olóba yí ẹ jẹ́. Àwọn bàbá mi tò ó bó ṣe yẹ kí wọ́n tò ó, wọ́n gba ẹ̀tọ́ mi fún mi. Ah! Gbogbo ẹ̀yin ọmọ ọkọ yóò bá o, àárín wa ò ní dàrú títí láéláé, nítorí pé mo ò nífẹ̀ẹ́ Yorùbá o. Gbogbo ìgbà tá a bá fẹ́ ríra one on one, mo mọ̀ pé kò ní pẹ́, kò ní jìyó, ibi òkú ìyá Ìgbòho ni gbogbo wa ti máa ríra wa. Ah, tí Fákànyìn sálà aláṣà bí o tó máa gbé bọ́dì débẹ̀ wípé ìyá mi ló kú lè ní o, àwọn àṣeyẹ kẹyìn fún yàwá ní ẹbí tó máa ránṣọ ìyá Ìgbòho tí wọ́n fi rán wa bá gáùn. Ìyá yín máa débẹ̀ báyìí, wọ́n gallant débẹ̀ ni. Ìyá yín ò ń ga tán dúró, ìyá yín dúró re. Ìjọ tá a bá jọ máa rẹ̀ mọ̀ pé yes, respect. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun, nítorí pé àwọn OPC ti kúrò nínú pé ọ̀daràn, wọ́n ń ṣiṣẹ́ ṣe, wọ́n ń ráìdì èèyàn, wọn ò fi ọwọ́ kan ọ̀gbẹ́ni bó ti wù ú kó mọ. Bàbá mi ní ẹ má nà iṣu ta ní pẹ̀lú ẹni kó ṣe fún wa, owó olówó lọ present ẹ̀ bọ̀. Olódùmarè tó ní àṣírí lọ́dọ̀, ó bu àṣírí ẹ̀ lánàá. A nídìí láti máa táṣírí ara wa bọ̀. Ìwọ tó o bá sọ yín pé jẹ́jẹ́ mi ni mo jókòó, wọ́n ní kì í lù fi ẹjọ́, àwọn kan máa fẹ́ wá kó bẹ́ẹ̀, ìwọ ni kó o kọ́. Tó bá ṣe páwo òjò ọmọ ọkọ ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn, á wò pé ah, wọn gbọ́dọ̀ gbariwo wa, ah, gbọ́dọ̀ jà lórí ẹ̀tọ́ mi. Ìgbà tí mo dọ́jà lánàá, tẹ́nìkan sọ pé ẹ wọ láàánú bì mọ́ lára, sallallahu alaihi wasallam. Mo ní sọ̀rọ̀ nǹkan wọ láàánú bì mẹ́mi lára, ṣé ó wọlá condition ti tèmi tí wọ́n sọ pé inú lẹ́lẹ́lẹ́ à ń gbé lánàá, tèmi wá ń jálaba. Mo kí gbogbo, mo kí olórí ẹran ọjà yẹn. Bàbá yẹn sọ̀rọ̀ kan lánàá tó wú mi lórí, ó lẹ́lẹ́ ẹ̀ ní padà sẹ́yìn. Ó ní nǹkan rí ẹ̀ka títí yín, òun tún bẹ lọ́nà lọ́kàn ara ti tó ń gbé pé nítorí ẹ fẹ́ káyé tí yín bàjẹ́ lẹ́sẹ̀ ń jálaba náà, àwọn ẹlẹ́yà kan sùn sílẹ̀. Èmi ò sùn ni mo ṣe sùn, torẹ́ ní tí ò sùn onítọ̀hún sùn ní tó ti ṣe káàkiri, ṣé kó délé tó bá pátá. Àwa wá máa sún, ẹnìkan wá sọ pé òun fẹ́ sún wa sẹ́yìn, kò jọ bọ̀. Olódùmarè jẹ́ kó lọ sọ̀sẹ́bìlì lánàá, adúpẹ́ ayayọ ọkàn. Wọ́n sọ pé ṣé ọmọ ẹni tó jókòó yìí, ó ti rí pé ẹlẹ́yà ni eléyìí, yàtọ̀ sáwọn kan tó ń fojú wo ẹ̀gbin tó bá ta lé, ó ta lé gbogbo ọmọ Yorùbá ni, torí pé òun kò kọjá àyè. Látàìmọye ọdún tí mo ti ń gbóhùn ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, mi mọ̀ pé àdúgbò mi ló wà, kì í ṣe oníkébékébé. Mo mọ̀ pẹ́lẹ́ kan ń tajà nínú ṣọ́ọ̀bù yẹn bọ̀, mi ìyẹn bàrò póhùn ní láyé, nítorí pé ó máa keep silent ni. Mi ìṣẹ́ ni tó ń ṣe gbẹ́gẹ́gbẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí mi yìí o, nítorí ẹ̀mí ìṣe náà rẹ̀, torí mo hate nonsense, mo hate shitting. But àwọn customer mi mọ̀ mí, tó ń bá dé, mo máa attend sí wọn dáadáa. Ọmọ ọkọ Yorùbá, ọdún tuntun là ń wọ̀ lọ yẹn, jẹ́ kó rí pé kíkálukú lọ sọjí. Ẹwẹ́ ìwé àwẹ̀nù kẹ́ ẹ tó wọdún tuntun, ẹwẹ́ òṣì dànù, ẹwọ́ ní burúkú dànù. Ẹ kúrò nídìí pé ẹ ṣéwù kan, àáfàá kan, pásítọ̀ kan, babaláwo kan, ẹ kíkálukú gbégbé ayé ẹ̀ nírọ̀rùn. Ẹ jẹ nǹkan, ẹ jẹ nǹkan, ẹ dira, ẹ dira, ẹ dira, ẹ jẹ nǹkan, ẹ kó nǹkan jẹ, ẹ kẹfọ jẹ, ẹ kó gbogbo nǹkan jẹ, ẹ jẹ bọ. Mo dàbọ̀rú àbọ̀yè o, mo dàbọ̀rú àbọ̀yè, àbọ̀yè ni mí, mo dẹ́bọ̀, mo rú mọ̀yè, mo rú mọ̀yè. Fún mi, fún mi, fún mi, fún mi, kí n fẹsẹ̀ rájò. Kí ló àwọn wo ló wá send kìíní sí látara?
Ẹ sún ẹ lọ sókè náà.
Kò já rárá.
Ẹnu kí márùn márùn lèèyàn lè ṣe àfọn.
Látàárọ̀.
Ah.
A kú ọdún o. Ẹ bá ń tàgì bàbá oko.
Orí mi àpérè, orí àpérò.
Orí oore.
Ẹlẹ́dá mi gbéga fún mi ga.
Orí o.
Orí mi àpérè, orí àpérò.
Orí o. Ẹlẹ́dàá mi gbéga fún mi jà orí o.
Orí mi àjíkẹ́, orí àjìyí o.
Orí o. Ẹlẹ́dàá mi gbéga fún mi jà orí o.
Orí mi àjíkẹ́, orí àjìyí orí o. Ẹlẹ́dá mi gbéga fún mi ga orí o. Orí kan wọ ẹyin kan yé pa ẹyin kan orí kan. Orí kan wọ ẹyin kan yé pa ẹyin kan orí kan. Nígbà kan mo rò pé èèyàn ló ń ṣe mí, àṣé èèyàn kan rárá, orí mi ni.
Orí kálukú ló ń ṣe o.
Ìgbà kan mo rò pé èèyàn ló ń ṣe mí, àṣé èèyàn kan orí mi ni. Ìgbà kan mo rò pé mi ni mò ń ṣe èèyàn o.
Àṣé èèyàn kan orí wọn ni.
Ìgbà kan mo rò pé mi ni mò ń ṣe èèyàn o.
Àṣé mi kọ́ orí wọn ni.
Orí ẹni lórí ẹni.
Orí mi bá mi ẹlẹ́dàá mi.
Orí ẹni lórí ẹni.
Orí mi bá mi ẹlẹ́dàá mi.
Níbi pẹlẹbẹ láti bọ̀lẹ̀ jẹ́.
Ayé ẹni bẹ́ẹ̀ látọwọ́ mi.
Ibi pẹlẹbẹ láti bọ̀lẹ̀ jẹ́. Ayé ẹni bẹ́ẹ̀ látọwọ́ orí.
Ohun gbogbo lọ́wọ́ orí.
Orí mi pèsè fún mi o. Orí o.
Ẹlẹ́dàá mi pèsè fún mi
jà orí o. Orí o. Orí mi pèsè fún mi kíákíá. Orí o.
Ẹlẹ́dàá mi pèsè
fún mi jà orí o. Orí mi tètè dá mi lóhùn o.
Ẹ̀dá mi tètè dá
Orí mi tètè dá. Orí mi tètè dá mi lóhùn o. Má jẹ́ ń wòwò tí ilé ayé mi. Orí mi tètè dá mi lóhùn o. Torí owó ṣe pàtàkì ilé ayé o. Orí mi tètè dá mi lóhùn o. Ẹni Yorùbá lówó wá ṣẹ́rú ayé mi o. Orí mi tètè dá mi lóhùn o. Má jẹ́ wọ́n mọ̀ tí ilé ayé mi o. Orí mi tètè dá mi lóhùn o. Ọmọ ṣe pàtàkì nínú dúkìá ẹni.
Orí mi tètè dá mi lóhùn o.
Bàbá kọ́lá, bàbá kọ́lá, bàbá kọ́rọ̀ jọ, ọmọ ẹni máa mà ní ojoogun ẹni.
Orí mi tètè dá mi lóhùn o.
Fún mi lọ́mọ alálùbáríkà ilé ayé mi.
Orí mi tètè dá mi lóhùn o.
Àlàáfíà ikú balẹ̀ ọ̀rọ̀ o.
Orí mi tètè dá mi lóhùn o.
Ẹ̀mí gígùn má fi kẹ́yìn lọ́rọ̀ mi.
Orí mi tètè dá mi lóhùn o.
Orí àgbẹ̀ ajá fún o.
Orí àlùkò ajá fún o.
Orí àlùkò ajá fún. Ẹlẹ́dàá mi tètè jà fún mi, bá mi ṣẹ́jọ́ láyé mi.
Orí mi tètè dá mi lóhùn o.
Ẹ dá mi lóhùn re.
Ẹlẹ́dàá mi tètè jà fún mi, bá mi ṣẹ́jọ́ láyé mi. Orí mi tètè dá mi lóhùn. Orí tó ṣe mí lólówó, má
Má ṣe mí lọ́lọ́ṣì.
Babaláwo tí ń wòṣẹ́ ò sí ilẹ̀ gbá o. Orí tó ṣe mí lólówó má ṣe mí lólóṣì. Oníṣègùn tí ń wòṣẹ́ ò sí ilé kó.
Happy Christmas in advance.
Orí ṣe mí lólówó má ṣe mí lólóṣì. Bàbá afá tí ń wòṣẹ́ ò sí nílọrin. Orí ṣe mí lólówó má ṣe mí lólóṣì. Ọlọ́sọ̀yìn tí ń wòṣẹ́.
Akú ọdún, akú yèdùn.
Ọlọ́run ayọ̀.
Ọlọ́run ayọ̀.
Ọlọ́run ayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ̀. Bàbá mi ṣe tèmi
Kọ́rọ̀ mi ó dayọ̀.
Ọlọ́run ayọ̀, mo
wojú rẹ̀.
Lọ́ládé, ó ti ń ṣe mí bí kí n rìnrìn àjò.
Ó bàbà.
Ó ṣe mí bí kí n rìnrìn àjò.
Ó ń ṣe mí bí kí n lọ
Yé, ó ṣe mí bí kí n rìnrìn àjò. Wọ́n ti ń kọ́ lẹ́tà láti London. Wọ́n ń kọ́ lẹ́tà láti Amẹ́ríkà o. Lọ́ládé, ó ṣe mí ṣe mí, ó ṣe mí ṣe mí, wúrà ó ṣe mí ṣe mí, Àlàní ó ṣe mí ṣe mí, ṣe mí ṣe mí ṣe mí. Àjáṣ wọ́n ṣe mí bí ìrìn àjò. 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 Ó ti ń ṣe mí, ó ti ń mú mi, ó ti ń ṣe mí. Wọ́n ṣe mí ṣe mí, wọ́n gbé bọ̀ o.
Owó ọdún ọ̀rá.
Ah! Bàbá ọkọ, ẹ bá mi tag
Wọ́n gbé bọ̀ o.
Owó ọdún ọ̀rá.
Ẹ bá mi ṣe ètò yìí dànù.
Lọ́ládé tó bá náà ń gbé bọ̀ kó ẹ̀yìn o. Kó má lọ jẹ́ bọ̀ náà ń gbé bọ̀ o.
Wọn ò ní gbé wá sọ́dọ̀ tiwa.
Kó má lọ jẹ́ dáná ń yọ̀ bọ̀ o. Yé kẹ̀kí ìtàn bá náà ń gbé bọ̀ kó ẹ̀yìn o. Tọ́ bá sọ pé ń gbé bọ̀ kó ẹ̀yìn o. Mọ́fì tọ́ bá sọ pé ń gbé bọ̀ kó fura. Ṣùgbọ́n ṣá o, wọ́n máa tó gbèdé owó náà rà. Owó bọ̀m̀bọ̀.
Ìbànújẹ́ ò sí lọ́rọ̀ tiwa o.
Kò fowó rọlá ọmọge.
Àwọn ò fowó rọlá. Olódùmarè ló fún wa.
Àwọn tí ní kò gẹ̀lẹ́dẹ́ lè bára. Àwọn kò fòfin sí mi lápò, kò fowó rọlá, kò fowó rọtí, kò fowó rojú, kò fowó ragbó, kò fowó ramú.
Ìyá yín.
Kò fowó ragbó, kò dẹ̀ tuntun fowó rọtí wò, kò fowó ra oúnjẹ jẹrí, kò fowó rọlá. Ṣùgbọ́n tá ọmọ fowó raṣọ, ó fowó ra kò ṣe.
Wọ́n sùn.
Àwọn ò fowó ra kò ṣe o.
Wàhálà wà o.
Wàhálà wà o. Wọ́n ń gbé bọ̀ o.
A kú ọdún.
Wẹ̀yẹ wọ́n ń gbé bọ̀ o.
Àmì bàbá mi.
Yẹmi o, wọ́n ń gbé bọ̀ o. Owó dọ́là rẹpẹtẹ, wọ́n ń gbé bọ̀ o.
Ẹ máa gbé bọ̀.
Wọ́n gbé wá léra léra ní léra léra ní léra léra ní.
A gbé wá sílé fọ́kànyìn sára léraléra ni. Tí ní ìyẹn máa dáàbò tó ju báyìí lọ.
Kẹ̀kẹ́ àmọ́ bí iṣó ń gbọ́. Sọ́ni ò lórí ẹrù o, ẹni ẹlẹ́ni ló ń rẹrù sọ́ni.
Ẹni ẹlẹ́ni ló rẹrù sánní, àwọn olórí ẹrù.
Mi ò lórí ẹrù aláwo.
Ẹni ẹlẹ́ni ló máa rẹrù mi.
Mi ò lórí ẹrù ikọ̀.
Mi ò lórí ẹrù wáṣábí.
Kẹ̀kí wọ́n ń gbé bọ̀ o, owó inú ọ̀rá o. Mọ́fì wọ́n ń gbé bọ̀ o, owó dọ́là rẹpẹtẹ. Ìwọ ṣá ti kúrò Kò ní pẹ́, kò ní jìnnà, wọ́n ń gbé bọ̀ o.
Ó ti kú ló kọ́ gbélé o. Láti ẹ̀ má rí Christian tó máa náwó fún mi. Lọ fọwọ́ ẹ̀ ra kò kàn mí o. A kú ọdún. Oyóyóyó, ẹsẹ̀ ìjẹsà káàtì mi.
Yéyé ní ó gbé ọ̀gá ọlọ́mọge.
0038580933, Stanbic Bank.
Èmi ò pọ̀n ẹ̀ lè tó bá lè fẹ́ mi.
Ẹ send owó sí mi o.
Èmi ò gbé ọ̀gá ọlọ́mọge ju gbogbo ìyàwó tí mo ní o.
Olúfowó bí Adéníyì, mo retí.
Èmi ò pọ̀n ẹ̀ lè pẹ̀lú owó mi. Èmi ò rẹ̀ sí pẹ̀lú orí mi.
A kú ọdún o, happy Christmas in advance.
Èmi ò gbé ọ̀gá arábìnrin. Èmi ò gbé ọ̀gá òun ọlọ́mọge ju gbogbo ìyàwó tí mo ní o. Túndé Súdẹ̀ tó ń jó. Ọkọ bí sí orí àrán o. Sísí náà bí sí. Ọkọ sísí náà bí sí. Èèyàn gádà mi sáyé ọmọ wọn ní sanyó ọmọ wọn lágọ̀ọ́ ọ̀gá o. Kọ́pìlì lè sọ mi sámi àbògbọ̀rọ̀ mi náà. Èèyàn ṣòlẹ́ ìbínú wa wo wa. Mo ti ẹ̀ recognize president ẹ̀ sọ̀dá.
Mo recognize present èèyàn ọmọ Yorùbá.
Ìgbóná ìbínú o, èèyàn mi gangan. Èèyàn Mr. Kenny o, ọmọ ìyá lọ́jà o. Ọkọ̀ tó ń bèbí, bàbá oní Faruk, àbòkìkí ọlá. Èèyàn tèmi dédé sí aláṣẹ.
Ọmọ ọkọ Yorùbá níyàjò.
Aláwọ̀ Adékẹ́ni ọmọ olóyèdè. Bàbá lòkè má fi kú yàwá ẹ̀ṣá mi. Ó mọ̀, ó mọ̀, mo mọ̀, èmi ọ̀gọ́ mọ̀ o. Èmi tí mo rìn ní mo mọ̀ pé mo gọ̀. Èmi tí mo sùn
Mo mọ̀ pé mo sùn.
Èmi tí mo gbé yàbọ̀ mo mọ̀ pé mo gbé yàbọ̀.
Èmi tí mi mọ nǹkan tí mi
Àwọn ògógó wà lámú o. Dáńkú musician gbọ̀ngàn. Àrò ògógó wà lámú o. Dáńkú musician gbọ̀ngàn. Ìgbà tó dé lámì ló wọ́ mọ́gé. Ìgbàdákùn máa ló wà láyé yéèyé sí ọmọ ogun. Ta ló sọ pé kò sí lóhùn? Májó sì sí wúrà wọlá.
Tó bẹ́ẹ̀ lẹ́sẹ̀ mi.
Pẹ̀lú Yétúndé bèbí ó yá. Ọmọ sọ̀dí kẹ̀kẹ́ dáńsíá. Ta ló sọ pé kò ṣeré? Pẹ̀lú Tupac lọ́ládé. Ìbàdí láyé wa mo sọ. Ìbàdí láyé wa mo wí. Mo wí oní tèmi. Àbí ti wúrà wọlá. Òbí mi wúrà wọlá. Àwọn èèyàn Mr. Murphy rè o.
Àwọn èèyàn gbòòrè.
Àwọn èèyàn bọ̀bọ̀ kẹ́kí gángan ní.
Ẹ̀yin tèmi ṣe ń gbádùn láìsí.
Ìgbà tó dé lámì lówó ṣeun. Àlàní Adé Nájímù ní kò kí ló dé sọ́fẹ́ máa tra ẹyẹ ni.
Ẹ má ta ìfọkàn ìsọlá.
Èèyàn làwọ̀ yéé sì yọ gbogbo. Àbò gbọ́rọ̀ mi náà. Kẹ́mi bébì yo.
A kú ọdún. Aṣẹ́wó ò lè gbàjọba.
Sùsì kan kẹ́mi o.
Àná nìyẹn o.
Ọmọdé ìṣòwà o. Àkàmẹ́ bèbí yo. Ilé àkàmẹ́ sùsì yo. Èèyàn ti yé túnde bèbí ọmọ ni. Èèyàn lọ́ládé. Fáwọn sàtú lọ́ládé tó bá kọ́mọ ni. Abẹ́kọ̀ tèmi náà. Bẹ́ẹ̀ bá ti lè sìn dáadáa. Ẹ máa gbọ́ ohun tá a láwọ̀ ń wí ohun. Èmi lè gúngún orí ìta, èmi gangan lẹ́yọ́ o. Kò sọ́mọ náà yín kọ́. Bó jẹ́ kí ká pé èdè aláwo jẹ́jẹ́ sí. Aṣòwe tẹ máa kú ta o. Bàbá Arábíà, aṣòwòrọ̀ sísọ máa kú ta o. Aláwo mi kúlékúlé. Èmi ṣẹ̀fíù tó ń tì sí gbó.
Tí mò ń tira mi sójú ọ̀nà.
Tí mò ń tira mi sọ́nà jẹ́jẹ́. Ẹ̀pẹ́ kò ní gúnigúni kó má dẹ̀gún ni. Ẹ̀pẹ́ kò ní gúnigúni kó má dẹ̀gún ni. Ta ló fẹ́ di iṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́? Ẹ̀yin lẹ ń rò pé Àlàó yẹ pẹ́rẹ́. Àbádáyé ayé ń lọ máa dékúnlé. Odùduwà náà ró pẹ̀lẹ́ mọ́ nílẹ̀. Wọ́n ti gbé òrèrè wọ̀lú ẹjọ́ tó. Ẹni bá ṣàkó lọ ẹ̀ máa wáyé.
Ilẹ̀ Yorùbá ti dá. Ẹ máa wálé. Ẹni bá ṣàkó lọ, ẹ máa wálé.
Ẹni bá ṣàkó lọ, ẹni bá ṣàkó lọ.
Orí Ẹ máa wálé.
Ẹni bá ṣàkó lọ.
Ẹ máa wálé.
Ọba tó jó ẹni bá ṣàkó lọ ẹ máa wálé.
Èrè àwọn àgbèrè tó bá wọlé odò, èrè ló máa borí ṣe.
Akó ọdún àkúyè.
Àwẹ̀dẹ̀wẹ̀dẹ̀ mo wẹ̀ bí dànù o.
Mo ti wẹ́ bí dànù, ẹ wẹ́ bí dànù, ọdún tuntun là ń wọ̀ lọ yìí.
Bówó bá kù sílé kan ní Nàìjíríà yóò èmi máa ná níbẹ̀ dandan.
Dandan ni.
Aláwo mi kúlékúlé, àtàlámù arówó kókó. Bàbá Rábíyá aláwọ̀ adé ọmọkó. Ọ̀tá báyọ̀ wá o, Dèṣídà, Ọlọ́run ni ó jẹ́ o. Àti Ṣadé bèbí ọmọge. Àwọn tí Kánú Aláùsá. Ta ló sọ pé kò ṣeré? Àní wo ní Yáfí, wo ní Mùtúmù, báyìí dédé bá, wo ní Fújì náà fìfì kàrúfì. Egúngún jẹ gúngún òrìṣà dúra wọn.
Tó bá jẹ́ ti ká kọrin Àlàó ń kọrin.
Àyàfi tá bá ń ṣàṣù fúnra wa. Májò lè dín kẹ́mi kẹ́mi, lè dín kẹ́mi.
Kẹ́mi.
A kí gbogbo ọmọ ọkọ Yorùbá kó ọdún akúyèdùn mi wá ṣe púpọ̀ ọdún láyé. A ní fi èyí ṣòpin. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, akínyẹn kúyèdùn bẹ́ẹ̀ tí ẹ̀náwó ọdún fún wa, ẹ̀yin lẹ́mọ̀. Àwa ti celebrate yín. A kí àwọn ọmọ ọkọ Yorùbá náà, a kó ọdún Èṣù dé. Èṣù máa ṣe mí, èṣù máa ṣe mí, èṣù máa ṣe mí, èṣù máa ṣe mí, ooo, èṣù máa ṣe mí, ọmọ ẹlòmíì ò ní ó ṣe. Gbogbo ẹni bá ti porí àwa níbi, èṣù máa lọ ṣe wọ́n. Gbogbo ẹni bá sọ pé kí Fakányìnsọ́lá má lo ìgbà tó fẹ́ lò láyé, èṣù máa lọ ṣe wọ́n. Gbogbo ẹ̀dá tó bá sọ pé kílẹ̀ Yorùbá má wá sí mu ṣe, èṣù máa lọ ṣe wọ́n. Èṣù láàlú ògiri òkò, abẹ́niwárà bá àrídá, ẹlẹ́kùn sunkún láàárọ̀ yè ń ṣẹ̀jẹ̀. Gbogbo ẹ̀dá tó bá porí mi láì da igbe rárá lára ń ké wọlé, ẹ máa lọ ké. Ẹ ní bá wa ṣọdún tuntun, ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé ó kubi tílẹ̀ Yorùbá fẹ́ gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ joyè ọlọ̀tẹ̀ sórí ilẹ̀ Yorùbá, ẹ ní pé wọdún tuntun.
Èṣù máa ṣe yín ṣìbá láṣìbọ ló ṣiṣẹ́ ṣiṣẹ́ ló ń bẹ́ wúrẹ́ ló fi ń bá yẹ̀ẹ́sùn. Ọ̀bọ kì í jèrè bọ̀ lẹ́yìn ọkọ̀, ẹ̀ ní jèrè àṣẹ́gùn. Ilẹ̀ Yorùbá máa gba ìtúsílẹ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni èmi ní ògo adúláwọ̀. Ògo adúláwọ̀ ni wá, àní di ìbàjẹ́ pẹ̀lú àṣẹ Elédùmarè. Àṣẹ àṣẹ́gun ẹṣẹ́ yẹn, ọmọ ọkọ Yorùbá. Olódùmarè, ọba àrí ìrú àlá, ọba tó mọ mí, tó mọ̀ mí, tó dá mi mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi, Olódùmarè tí ò dá mi ní alábòsí láyé, tí ò dẹ̀ ṣe mí ní ẹni inú níbí ni. Olódùmarè, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá wá sí ìmúṣẹ. Ìnira ti dé, sápá ti dé, rice ti di 67,000. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o. Portable àní ẹ gbà mí, ẹ gbà mí, wàhálà, wàhálà, wàhálà. Wọ́n ti kó wàhálà délẹ̀ Yorùbá o. Rice di 67,000. Àwọn tó wá gbóúnjẹ ọdún fún wa láàárọ̀, ìkọ́ọ̀pù náà, síbí oníkiri náà fi wọ́n rẹ̀. Ẹni tá bá tiẹ̀ ṣe rice fọdún káàkiri. Ẹ̀yin ọmọ ọkọ Kìrìsìtẹ́nì, mò ń retí nǹkan ọdún yín. Ẹ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò. Jésù Kristi mímọ́, Máíkẹ́lì mímọ́, iye iye lórúkọ rẹ̀. Àṣọpọ̀ ọdún láyé, ẹ kú ọdún èní. Olódùmarè á jẹ́ kọ́dún máa rọ́dún, á kú palẹ̀mọ́ ọdún tuntun tó máa jẹ́ ti gbogbogbò. Ìwọ tó o bá sọ pé ò ṣe New Year kúrò nínú ayé, Easter life kọ́ ló wà. Ọ̀gbẹ́ni lọ jámọ́rẹ̀ bínú kó o wọlé kó o kú. Àwa ń ṣe gbogbo ọdún. Ṣé ti mọ̀ pé August ni ìṣẹ̀ṣẹ̀dè? Àtúnṣọdún èṣù dè lánàá. Yorùbá máa bọ́ lóko ẹrú o, bó ti hùn kó pẹ́ tó. Mo ní Yorùbá máa bọ́ lóko ẹrú o, bó ti hùn kọ̀tà ṣe tó. Mo ń sọ wípé ọmọ ọkọ Yorùbá, ẹ fọkàn balẹ̀, Yorùbá ti bọ́ tán. Ọmọ ọkọ Yorùbá, ẹ fi mọ́ ṣọ̀kan o, ká lè tètè bọ́ lóko ẹrú ọ̀hún o. Ọmọ Yorùbá máa bọ́ lóko ẹrú bó ṣe hùn kó pẹ́ tó. Ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀ o, àsìkò yẹn ti dé tán. Ṣé ti rí bí gbogbo nǹkan ọ̀hún ṣe ń lọ létòlétò o? Kẹlẹ́sìn mùsùlùmí ṣẹ̀sìn rẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, kẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ṣe tiẹ̀ ní mẹ́lọ́mẹ́lọ́, káwa Yorùbá gan ṣẹ̀ṣẹ̀ ṣe tiwa pẹ̀lú àlàáfíà o, onírọ̀rùn máa fi gbáyé. Kí kálukú dúró lórí ìlànà tiẹ̀ pẹ́sẹ́pẹ́sẹ́, káàfà kan má wàá ṣe ṣu tí ẹsẹ̀ sí ṣẹ̀ṣẹ̀ o. Àkí pásítọ̀ kan máa rẹnu ṣùtìṣùtì sí ìṣẹ̀ṣe o. Ìṣẹ̀ṣe ẹ̀yin kan, ẹ má ṣẹnu ṣùtìṣùtì sí gbàgbọ́ o sáwọn ìmàle. Kí kálukú dúró lórí láìní rẹ̀ o. Ìṣẹ̀ṣe làgbà, ọmọ ìṣẹ̀ṣe ní gbogbo wa, ìṣẹ̀ṣe làgbà. Mo nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe o, mo nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe dénú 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 dénú. Ojú òní tí wà àníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ bọ́dún ṣe ń lọ sópin, àní bọ́dún lọ. Ẹ gbàgbé òṣì, ẹ sọ pé ó ti lọ. Àwọn ọ̀tá wa máa já mọ́lẹ̀ ní ọdún tá a fẹ́ wọ̀ yìí. Àná ó ṣe mí bíi kí n rìn ìrìn àjò, ó ṣe mí bíi kí n lọ lòyìnbó, ó ṣe mí, ó ṣe mí, ṣe mí, ó mú mi mú mi, ẹ ó ṣe mí ṣe mí, ẹ ó mú mi mú mi, ẹ ó ṣe mí ṣe mí, ó ṣe mí bíi kí n má fòlókè o. Ọdún tó ń bọ̀ máa fòlókè, àṣẹ ti gùn. Gbogbo àgbáyé ń kọ lẹ́tà sí mi ò, wọ́n ní má bọ̀ o. Àwọn ọmọ ọkọ Yorùbá ń kọ lẹ́tà sí mi o, wọ́n ní ìrìn àjò yìí máa ti yẹ o, ìrìn àjò yìí máa ti kàn ẹ́. Ìfàkànyìnsọ́lá, ó ń ṣe mí ṣe mí o, ó mú mi mú mi, ó ń ṣe mí bíi kí n rè lóyìnbó. Àṣẹ́gun Olódùmarè amúlọlé àṣẹ. Ilẹ̀ Yorùbá máa gba ìtúsílẹ̀ o pẹ̀lú àṣẹ Elédùmarè. A kí gbogbo wa káàkiri orílẹ̀-èdè Yorùbá.
Ara òní ni wà nílò gbé sọnù bí gbogbo ẹ̀yin tẹ́ love, tẹ́ like, tẹ́ comment, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ̀yin tẹ́ tún máa máa wo ètò yìí lẹ́yìn ètò, àní wá yín tì. Ṣé ẹ mọ̀ pé ijó jíjó ó máa ń mú àlàáfíà wára? Èèyàn máa entertainer ni, inú ẹ máa dùn. Èmi máa ń jó, Ọlọ́run máa ń jó gan. Ijó dẹ̀ dá lára. Ijó dá lára gan. So ẹnì kó lè sọ fún àgbẹ̀ káà má jó omi táwa bá yé tiwa dé yìí o, àwòrán yóò ṣe o. Ẹ jẹ́ ká múlé ayé, ká mú ní mẹ̀lọmẹ̀lọ, mẹ̀sọ̀mẹ̀sọ̀. Olórí ìlú torílẹ̀-èdè tó nígbà tí wọ́n ń jẹ mọ́ ìsẹ́ńsẹ́lẹ̀sì ní àná tí ó padà wá gbéjọba fẹ́lómìíràn tó bá dórí ipò tígbà yìí ò bá wà dẹ̀rùn tẹ́ńfì àjà láṣà bíi tẹ́ńfì àjàrà ìlú ṣépò yìí ò ní yí padà. Ẹlẹ́mí àgbà tọjọ́ bá pé ó sàré lókù lẹ́yìn ikú. Wàláì akú yìí kọ́ lọ́wọ́n ọba. Gbogbo ẹ̀yin ìjọba tẹ́ ẹ dẹ ìyà yìí sílẹ̀ fún wa ọ àti ẹ̀yin ni Ọlọ́run nìyẹn o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ bojú ẹ̀yìn. Ara ń ní ìlú, ebi ń pa ìlú. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Jagaban of Africa, àdéhùn tẹ́ ẹ ṣe fún wa ètí ìmúṣẹ. Ara ń ní wá. Ìgbà wo, àkókò wo, ìjọ wo gangan ló fẹ́ dẹrọ̀? Ẹni ká fọkàn balẹ̀, cashless policy ti tún lọ ọdún tuntun báyìí, kò sówó báǹkì mọ́. Ṣéun tá a fẹ́ gbámú lọ́dún tó ń bọ̀ ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Yorùbá ló kàn o. A ní kẹ́ ẹ support Yorùbá Nation, ẹ sọ pé ẹ̀yin ló kàn. Ṣé ẹ mọ̀ pé ẹ ti wá ipò, ẹ ti rí ipò báyìí, àfi kípò yìí kó tù wá lára o. Bàbá Tinubu, ẹ má ẹ̀ka change ẹ̀ mọ́ yín lọ́wọ́, ara ti ń ni wá. Yorùbá ló kàn, Yorùbá ló kàn, Yorùbá débẹ̀. Ohun tí wọ́n pàkúté tí wọ́n dẹ́ kalẹ̀ fún Yorùbá kò rẹrùn. Bàbá wa Tinubu, ẹ ti ń lo oṣù 8 báyà, ìtìrí ẹ̀kan tó yàtọ̀, ó tún lé sí ni. Ẹ jọ̀ọ́, ebi ń paráàlú. Mo níyànṣẹ́ ọlọ́bẹ̀ ṣe èyí tẹ́ ẹ jẹ́ ẹ̀kọ́ ìbínú. Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá tó darapọ̀ mẹ́tò yìí láàárọ̀ yìí. God bless all. Ẹ ríro ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Èmi ọmọ yín náà ni, èmi ìyá yín náà ní Fákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́. Àṣọpọ̀dún láyé o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ ṣọdún ní mẹ̀lọmẹ̀lọ. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ bá ẹnìkan ṣọdún lẹ́nìí, ìletò sí ìletò kan, ṣe jẹ́jẹ́ o. Tí wọ́n bá fún yín lọ́tí ìfà, ẹ má má mú para. Tí wọ́n bá fún yín lóúnjẹ ẹ̀fà, ẹ má jàjẹ́ para. Gbogbo nǹkan tó bá ti dùn, tó bá ti pọ̀, tó bá ti pọ̀, ìbànújẹ́ ló máa gbẹ̀yìn ẹ̀. Ṣókí ṣókí ni gbogbo nǹkan. Ṣẹ̀fí Àlàó bàbá oko ti kọrin pé ẹ jẹ́ ká mí àgbádùn, ẹ jẹ́ ká fi ìgbádùn ṣáyọ̀, àwọn ọmọ jayé jayé, ọmọ jayé jayé ni wá, ìgbádùn láwà, iyọ̀tọ̀ mi láwà. Ẹ jẹ́ ká jẹun níwọ̀nba ẹnu, ẹ jẹ́ ká mutí níwọ̀nba ẹnu, ká gbọ́mọ̀gé tó dá lásìkò gè. Ẹ jẹ́ ká míyàn gbádùn, ẹ jẹ́ ká wọṣọ níwọ̀nba ara, ká jókòó níwọ̀nba ìjókòó, ẹ jẹ́ ká máa jó níwọ̀nba jó. Gbogbo ẹni lówó lọ́wọ́ tí ò lè ná, ẹni tó lówó lọ́wọ́ tí ò lè ná, èèyàn tó ṣiṣẹ́ owó rẹ̀ ó tí ò lè ná lọ́jọ́ ọjọ́ kan, ẹ tún gbé lọ́jọ́ ọjọ́ kan, gbogbo dúkìá ọ̀gá o aditẹ́ni ẹlẹ́ni, ẹni tí ò bá ẹ̀ sí ń bẹ̀ nígbà tí omi ń làágùn, àwọn gangan náà máa kéré náà jẹ lásìkò ìgbà tó bá lọ sọ̀rùn àpàpàǹdodo. Àrígbà máma lò, àrígbà máma lò, àrígbà máma lò, ẹ̀ta pàǹpà o. Ọmọ jayé jayé, ẹ̀rọ kì láàwà ó yọ̀tọ̀ mi láwà, ìgbádùn láàwà, ẹ jẹ́ ká mi àrọ́ kì í. Ẹ ṣe jẹ́jẹ́, ẹ jẹun níwọ̀nba ẹnu, ẹ gbóge tó dáa níwọ̀nba oge, ẹ ṣe normal lásìkò normal.
Mo kí Sàṣù Portable ọmọ Alálọ́mí, ìjayà of Africa. Wọ́n ní o belong ẹ, ó ní mo ṣàwo ìwò lẹ́nu àwo ń wo ẹ, àwo tí mo ṣe àwo funfun ni. Olóhùn fà á já ni, kí ni máa fà á já? Òun lé fúnṣọ, òun fà á já. Ẹ Portable ò ní ṣánkú torí ògo Yorùbá ni. A ní wá etí ogo bí tó kù sí, Olódùmarè á bá wa tún ẹ ṣe, torí kò sẹ́ni tó pénú ayé. Ọmọ Ọlọ́lọ́mí, kí ni máa fà á já? Kí ni máa tẹ̀ báṣubàṣu? Kí ni máa gbowó ògo? Kí ni máa ṣe? Kí ni ó náà máa jẹ́ ọ̀run lòun, èmi gan máa jẹ́ ọ̀run. Ìyá aláṣà bíi ti kú o, ìyá mi ti dàjẹ́ ọ̀run. Gbogbo ẹni bá gbójú gboyà tó fẹ́ kọ́ máa jẹ́ ọ̀run níkò, àjẹ́ ayé kan ò lè gbójú gbójú o, kò lóun fẹ́ kọ́ máa jẹ́ ọ̀run níkò. Ìyá mi ti kú, ìyá mi ń bẹ lẹ́yìn mi. Ìyá Fákànyìnsọ́lá aláṣà bí ọ̀run ẹ̀yìn rè. Portable níyà òun ti kú, ọmọ àjẹ́ ọ̀run lòun. Àjọ wà ní level ni. Ẹni tó bá sọ pé òun fẹ́ kán Fákànyìnsọ́lá níkò, àjẹ́ ayé aparapọ̀ kan níkò, àwọn àjẹ́ ọ̀run aṣòṣù káàkó fún ẹ̀bọ́ ìmáa jẹ́ nìyẹn. Ojú òní tiwa aṣọ́pọ̀ ọdún o. Gbogbo ẹni tó bá fẹ́ fún mi ní nǹkan ọdún, ẹ pè mí sórí aago mi, 08102893269. À ń retí nǹkan ọdún. Ah, party New Year yẹn máa loud gan, ẹ gbàgbé. Inú compound mi mo ti máa ṣe party New Year, ó máa loud gan, ẹ máa mọ̀ pé yes, 2024 tàwa ọdún ìṣerere Fákànyìnsọ́lá ni àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Awẹ́dẹ́wẹ́dẹ́wẹ́ rí mi o, ọdún tuntun tí mo fẹ́ bọ́ sí, ìfà orí mi rèé. Ifá bá mi ṣe orí mi ó bá mi torí mi ṣe bàbá ọ̀run mi lábọ́ ọgbọ́n mi regún. Ẹ bá mi torí mi ṣe kórí mi ó sọ̀rọ̀ o, kàlàánú wá mi rí. Ojú òní tiwa, àánú ló ń gbé sọnù bí òṣèbí ọmọ. Àánú á bá wa rìnrìn àjò ayé wa. Ọmọ Yorùbá, ẹ má sùn o, ẹ dira, ayé gbogbo wa nítumọ̀ sí wa. Àníjóye fọlọfọlọ, àníjóye bẹ́gibẹ́gi. Àánú á bá wa rìnrìn àjò. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí. Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá, ẹ̀yin tẹ́ ń kí mi, ẹ̀yin tẹ́ ń yìn mí, ẹ̀yin tẹ́ ń kó mi jẹ, tẹ́ ń gbọ́n mi mu, èmi gan fọ́ fún yín. Mo fọ́ fún yín bàjẹ́ bàjẹ́ sí tí mo fọ́ fún yín gan. Àṣàbí Fákànyìnsọ́lá, Àṣàbí Àdè, Àṣàbí Ṣadọ́là táwọn ọ̀tẹ́ ìṣòkúta. Ojú òní tiwa, ire lójú owó rí, ire lójú gbogbo a máa rí o. Ayọ̀ la máa fi pàdé o. Mo kí gbogbo wa, ire kàǹkà, ire àánú abá gbogbo. Ẹ bá mi pín kó káàkiri, ẹ ṣé o.